Tó gbé mi wọlé, tó gbé ìkejì mi wọlé, òun ló pa ìkejì mi o. Bọ́gà mi ló pa ìkejì mi. Tó ẹ káàbọ̀ sí ìkànnì Mighty Play TV, níbi táyẹ̀ tí máa gbọ́ oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Libya àti lágbègbè wa. Mr Mighty lórúkọ tèmi jẹ́. Tó wá farabalẹ̀ kẹ́ wá gbọ́ èyí tí mo tún mú wá fún yín yìí. Fọ́nrán tí máa fi léde yìí lẹ́yìn ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ máa rí ohun tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ arábìnrin kan tó fi ẹjọ́ ẹ̀ tó mú wá fún wa pé báyìí kàṣà báyìí kàwòdì, ohun tó ju òun rí leléyìí. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ wo fọ́nrán yìí, kẹ́ ẹ wá wo nǹkan tó yẹ kó ṣẹlẹ̀, kẹ́ ẹ wo nǹkan tá a jọ yẹ ká ṣe. Kí ló ṣẹlẹ̀? Bọ́gà mi òun ló ṣe kíni ni ó pa ìkejì mi. Nítorí kíni? Kí ló fà á? Báwo ló ṣe pa? Ṣóhun ni àbóhun kọ́? Kí ló fà á? Kí ló ṣẹlẹ̀ sí arábìnrin yìí gangan tó fi wá bọ́ta wá sọ̀rọ̀? Ẹ má jẹ́ ń bẹ. Inú fọ́nrán yìí lẹ ti máa mọ̀ pé àwọn kan wà tọ́rọ̀ pé bóyá kò sí nǹkan kan tí ọba ayé ò bá rí ẹ tọ̀run kọ́. Àwọn kan tiẹ̀ máa rò pé òun táwọn bá ṣe nínú Libya yìí kò sóhun tó máa ṣẹlẹ̀, nítorí pé àwọn ti mọ lágbájá, àwọn ti mọ tàbẹ̀ǹdù, àwọn ti mọ àwọn tó wà lókè. Ẹ wàá mọ̀ wípé lọ́wọ́ tá a wà yìí, lábẹ́ aláṣẹ àtolùdarí ààrẹ wa Jonathan, ṣé ẹ ti mọ̀ wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ẹ mọ̀ pé ẹ ti mọ̀ wípé àwa Yorùbá community a ní ààrẹ. Ẹ ti mọ̀, ẹ ti gbọ́, òun lẹ ti ń gbọ́ yẹn. Jonathan Taiwo Ọmọṣọ́láńkẹ́ òun ni ààrẹ gbogbo Yorùbá community káàfàtà ní gbogbo Libya, gbogbo state tóun kó lè wà, àwọn ni ààrẹ wa. Bẹ́ẹ̀ ni lé àwọn tó ń bá wọn ṣiṣẹ́, wọn kì í fi ìkan bọ̀ kan nínú, wọn ń ṣiṣẹ́ pẹ̀lú kíni, pẹ̀lú òótọ́ ọnú ní gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀. Tó bá yẹ pé lórí Yorùbá ni àwọn ló ṣe kíni la máa ṣe kíni la máa ń gbé e lọ fún, tó sì ń bá wa ṣe bó jẹ́ kó ṣe. Ẹ ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé ìlú tí ò bá sófin lẹ̀ ṣe ò sí, ìlú tí òfin bá ti wà dandan ni ẹ̀ṣẹ̀ ṣe kíni, kò sí kẹ́ ẹ má rí i. Tẹ́ ẹ bá ti ṣẹ̀, ẹ máa rí, ẹ máa fojú ba nǹkan tó jẹ́ kẹ́ ẹ fojú bà, ẹ fi ojú wé iná òfin. Bẹ́ẹ̀ ni ẹ wá farabalẹ̀ kẹ́ ẹ wá gbóhun tí arábìnrin yìí sọ ní ohun tí ó ṣẹlẹ̀ sí, ohun tó ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ ẹ̀, ohun tí ó mú tó fi di ẹni tó jáde wá pé ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ wà nílẹ̀ Libya, kẹ́ gba òun, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú òun, ẹ má jẹ́ òun kú báyìí. Kí ló ṣẹlẹ̀? Kí la ti rí gbọ́? Ẹlòmíì àti ẹ̀rọ pé kò sí nǹkan kan. Tọ́ba ayé ṣe kí ni tí ò bá rí ẹ tọ̀run wù ọ́. Ẹlòmíì a máa nítorí òun ti lélu yìí tipẹ́, wọ́n ti mọ̀ òun bí ó mọ̀ òun lọ́hùn, òun tóun bá ṣe àṣegbé ni tú ẹ̀ tú dànù. Kò ń ṣe lásìkò tá a wà yìí, kò ń ṣe gbogbo ohun tó o bá ṣe làṣegbé o. Tó o bá ṣe ohun burúkú, táṣìírí ẹ bá fi lè tú bọ́ta, wọ́n á wọ ọ jáde. Bẹ́ẹ̀ ni, àfi tó o bá kú, àbí ọ tó o bá padà sí ilẹ̀ tó o ti wá tó jẹ́ ilẹ̀ Nàìjíríà, tó o bá tún padà gan, àwọn tó máa wá ẹ̀ wá wá ẹ̀ kàn. Bẹ́ẹ̀ ni Mr Mighty ló kọ tèmi ẹ̀dá kú tí ò ṣe é jíbi tó wáyé pé ìgbà àkọ́kọ́ tẹ máa kọ́ darapọ̀ mọ́ wa ní lórí ìkànnì Mighty Play TV, ẹ bá wa subscribe, ẹ bá wa like, ẹ bá wa comment. Ẹ jẹ́ ká wá wo fọ́nrán yìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Nǹkan ò ní ṣe wá o, nǹkan ò ní ṣe ẹ̀mí wa, ohun burúkú ò ní fi àgàrà wa ṣe bùgbé. Ẹ já fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n o, nítorí kíni kánúkàní ká má bàa jìn sí ọ̀fìn. Ọgbọ́n ọlọ́gbọ́n la fi ń ṣọgbọ́n. Tó ẹ já nìṣó ká lọ wo nǹkan tó ṣẹlẹ̀ sárábìnrin yìí.
Ẹ káalẹ́, ẹ káàsán, sàlámà lẹ́kọ̀ọ́ everybody o. Mo kílé o.
Ìyá mi, báwo lọ́dọ̀ yín?
Àlàáfíà ni mo wà sir.
Ọ̀rọ̀ tí ẹ ṣàlàyé yẹn, mo fẹ́ kẹ́ ẹ ṣe sí inú recording yìí kí gbogbo ọmọ Nàìjíríà tó wà ní Libya kí wọ́n gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Báwo lẹ ní ọ̀rọ̀ ẹ̀yin àti bọ́gà yín ṣe jẹ́ kẹ́ tó move kó Nàìjíríà?
Ok, bí mo ṣe mọ bọ́gà mi ni èmi àti grandma mi lọ ra kọlọ́jà ńjọ́ náà, bike tàgbé ló wá sọ pé òun sister òun òun gbé ọmọ wọlé òkè. Àwa lọ sílé sister òun, ìyẹn sister àgbà ó wà ní Nàìjíríà. Àwa lọ sílé sister yẹn, ìyẹn ló connect wa mọ́lé tó wà ní Libya mi báyìí. So wọ́n máa jẹ́ kó yé mi pé by plane mo máa gbé wọlé or by road mo gbà débí. So ìgbà tí àwa méjìlá wá síbí báyìí, kó tó di pé mo kúrò nílé, ó ṣe test fún mi. So test yẹn, àbúrò ẹ̀gbọ́n ẹ̀ send sí àbúrò mi báyìí, ó ló wà òkè, ó ní kí n máa bọ̀. Wọ́n ṣe test ẹnì kejì náà, wọ́n ní ká máa bọ̀. A ṣáà dé bí báyìí. Ìgbà tá dé bí báyìí tán, àwa méjìlá wálé, àwa méjèèjì. So ìkan nínú wa ó gbé oyún wá láti Nàìjíríà. So oyún náà, bọ́gà mi ó bo oyún yẹn jẹ́ fọ́mọ yẹn tó jẹ́ pé kò lè rìn.
Ṣó gbé lọ sí hospital lọ bóyún
Kò gbé lọ sí hospital o, inú ilé náà ti lògùn yẹn fún wọn, tún pàṣẹ látàbí ẹ̀. Kò gbé lọ sí hospital rárá. Ọmọ ẹ̀ wá lè rìn tó jẹ́ pé gbogbo ara lé bẹ̀.
Ló sọ pé kí ló ń ṣe girl yìí sẹ́, kò lè rìn, kò sí nǹkan tó ó lè ṣe.
Ṣé oyún yẹn ń wálẹ̀ lára àbí kò wá?
Oyún yẹn ò wálẹ̀, kò bàjẹ́, oyún yẹn ò bàjẹ́. Títí ọmọ yẹn wá lè rìn, bọ́gà mi wá na ọmọ yẹn, bí tí ọmọ yẹn ṣáà kú. Last last, wọ́n ṣáà gbé ọmọ yẹn lọ, àmọ́ bó ṣe ṣẹlẹ̀ sí ọmọ yẹn mọ́, ọmọ tó padà gbé lọ.
Níbo náà gbókùú ẹ̀ lọ?
Mi ò mọ̀ tó gbé lọ because mi tẹ̀lé wọn lọ.
Okay.
So wá gbà tó girl yẹn wá lọ táwa wá kú lórí tèmi. Àṣà mo gbé mi lọ ibi iṣẹ́, mo lọ lò 6 months. Mo padà wálé. Lẹ́yìn ìgbà tí mo 6 months, ìjọ́ tí mo jọ́ kẹta tó ríṣẹ́ mi, mo lọ 3 months. Lẹ́yìn 3 months tí mo wá wálé, ibi test mo dẹ̀ lọ, wọ́n dẹ̀ ṣe test fún mi. Kò sí kankan tó ṣe mí. Ìgbà tí mo wá wálé, ló wá lọ ṣe test tẹ̀ fún ara ẹ̀. Ló wá ní pé mo ní HIV. Mo ní, ah!
Ẹ ní sùúrù. Ẹ sọ lẹ́ẹ̀kan yẹn pé kó tó lọ ṣe test yẹn, ó ń gbé yín fún ọkùnrin àbí?
Ẹ, ó gbé mi fún ọkùnrin. Ọkùnrin tó gbé mi fún yẹn ògbọ́n dìndìnrín ni. So wọ́n ti gbowó lọ́wọ́ yẹn kó tó gbé mi fún. Ìgbà tí mo wá kúrò lọ́dọ̀ yẹn tí mo ní mi ì lè fẹ́ ẹ, mo ṣá kúrò lọ́dọ̀, mo ṣá bẹ̀rẹ̀ sí ní fi boy yẹn gàlagàla tó jẹ́ pé ó wá ní pé kí n máa lọ, tó fi gbẹ́rù mi sí mọ́tò tó lọ já mi fún ọkọ ẹ̀ níbi iṣẹ́ tó fi gbé agbé wa lọlé. Ó máa wá lọ ṣe test fún mi. Ó wá lẹ́jẹ̀ mi ò dá.
Lẹ́yìn ìgbà tó gbé yín fọ́kùnrin.
Fọ́kùnrin. Ó lẹ́jẹ̀ mi ò dá, ó ní mo ní HIV. Ó ṣá bẹ̀rẹ̀ sí ní threaten mi.
Máàkì orí yín àti máàkì ẹnu, báwo ló ṣe jẹ́?
Ó nà mí ní pẹ̀lú igi gọ́mà. Ó nà mí pẹ̀lú igi gọ́mà tó ní mi ò dá. Ó ní mò ń rún ní mi ò dá. Ó ní pé ọ̀rọ̀ mi ti sú òun, bẹ̀rẹ̀ sí ní nà, bẹ̀rẹ̀ sí ní treat me bad. So
Igi gọ́mà ló fi fọ́ orí àtẹnu.
Igi gọ́mà ni o, igi gọ́mà ló fi nà mí, ló fi fọ́ ẹnu mi àti ọwọ́ gbogbo ara mi lélẹ̀, igi gọ́mà ni. So ó ṣà ní pé kí n máa lọ, pé ó ti sú òun, ló ṣà fi ṣe kíni, ló fi tì mí síta, mo ṣà wá lọ títí títí àwọn àríra. Ìgbà tí màá padà lọ sí ibi bẹ̀, ó ti kó kúrò níbi tí wọ́n gbé wọn ti lọ sílé mi.
Ẹ sọ ọ̀rọ̀ kan sínú ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan yẹn náà pé ó gbé yín lọ síbì kan tó ń pè ní Oṣù Final tó lọ já yín síbẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó gbé mi lọ síbi kan tó ń pè ní Oṣù Final. So ọkọ ẹ̀, ó jẹ́ ẹni tí ó pé mo ti mọ̀ for long time. Òun ni mo wá pè tó kọ fi gbé mi, tọkọ ẹ̀ bá jagun pé no, why ta fi ṣe bẹ́ẹ̀.
Okay. Láti ìgbà yẹn tó ti wá lé yín síta, kò mọ whereabout yín, bóyá ẹ kú, bóyá ẹ rùn.
Kò mọ whereabout mi. Bẹ́ẹ̀ ni, kò mọ whereabout mi, bí mo kú ni àbí mo rùn, kò mọ ibi tí mo lọ, kò mọ ibi tí mo wà títí di ìsìnyí.
Okay. Ah, ẹ ṣé. Láti ìgbà yẹn báyìí kò padà, kò bá àwọn parent yín sọ̀rọ̀ náà?
Kò bá àwọn parent mi sọ̀rọ̀. Nǹkan tó ń sọ fún àwọn parent mi ni pé mo ti lọlé.
Wọ́n ní ẹ ní brother kan sí bíbá yìí náà tó máa ń béèrè yín lọ́wọ́ bọ́gà yín. Tó bá béèrè yín lọ́wọ́ bọ́gà yín, ẹ ní ó ní attitude tó máa ń ṣe, bóyá ó máa ń, kílẹ̀ ló máa ń ṣe fún yín pé.
Bẹ́ẹ̀ ni, ó ní brother mi kan tó wà tó gbàjọ́ tó pè mí pé à, máa kọ iye owó ẹ̀ sílẹ̀, ó nà mí, àná fẹ́ kú. Ó nà mí gidi gan pé báwo ṣé mo sọ fún brother mi pé òun nà mí ni, àbí kí ló dé tí brother mi máa fi sọ fún mi pé kí n máa kọ iye owó sílẹ̀, pé ṣé ó ti sọ iye tí wọ́n ń gbà lọ́wọ́ ọmọ fún mi ni? Mo ní rárá, ó dẹ̀ nà mí.
Nínà yẹn, ṣé bí ẹ̀kan ló wáyé mọ́ àbí bí àìmọye?
Kì í ṣe ẹ̀kan ló wáyé mọ́, láìmọye ìgbà. Kì í tún ṣe èmi nìkan, àtàwọn tó wá gbé láti ibi iṣẹ́ tó bá dá padà, bí wọ́n gbé wọn lọ ibi iṣẹ́ wọ́n dá wọn padà rẹ̀. Àná bí ká kú ló fi tí wọ́n ṣe.
Máàkì ẹnu yín báyìí, òun ṣáà ló fi igi gọ́mà ṣe síbẹ̀.
Àwọn ló fi igi gọ́mà ṣe síbẹ̀ o.
Àti orí yẹn.
Àtorí yẹn, àná fẹ́ pa.
Okay. Ah, láti ìgbà tẹ́ ti wá kúrò báyìí, ẹ pé ẹ mú fóònù kó mẹ́gbàá tẹ́ kúrò tó lé yín síta yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kò jẹ́ kẹ́ rí brother yín bá sọ̀rọ̀.
Kò jẹ́ anybody bá sọ̀rọ̀, family mi kankan mi ò rí bá sọ̀rọ̀.
Ẹ ṣàríyàn help yín.
Mo ríyàn help me.
Okay. Nọ́mbà arákùnrin tó ń gbé yín fún, tó ní kó máa bá yín sùn, tó gbowó lọ́wọ́ ẹ̀ yẹn, ṣé ẹ lè bá wa get nọ́mbà ẹ̀ nìyẹn?
Mo lè get number ẹni because ó ti pè mí sí orí fóònù ọ̀rẹ́ mi tó ń threaten mi lórí ẹ̀ pé òun sanwó lórí mi.
Okay. Lẹ́yìn ìgbà tó gbé yín fún ọkùnrin tí ẹ̀yin ti lọ sílé, tó gbé yín lọ sílé ọkùnrin yẹn by fire by force yẹn, tọkùnrin yẹn ti bá yín ní nǹkan pọ̀, ló padà lọ ṣe test.